Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Lọ́hùn káàkiri àgbáyé pátá. Ipò tẹ́ fi ń wò ní fún ẹtí gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àwọn èèyàn wa wọ́n máa sọ wọn kan pé Islam ẹ̀sìn ẹ̀tàn ni, yàtọ̀ sí secret court, wọ́n máa ń tàn yẹn wọlé ni. Tí wọ́n bá ti wá tàn ọ́ wọlé, ó wá kú bó ti jáde. Mo fẹ́ play fọ́nrán àáfàá kan ni, gbogbo ó sọ ìtàn yẹn, ó dẹ̀ sọ, ó clear ẹ̀, ó jẹ́ ká mọ̀ pé Islam àwọn máa ń tàn yẹn wọlé ni. Táyì ti tàn wọlé, táyì ti tàn wọlé, ó wá kàti jáde. Táyì pé ó jáde báyìí, òkùnkùn máa fi kú tẹ́tí yẹn láì sí court. Ìdí nìyẹn táyì fi gbé ọ̀pọ̀lọpọ̀ àdìs àbí ó wà ní Kùránì náà pé ẹni tó ayọ́ pé òun sì Islam mọ̀ kẹ́ ẹ̀ pa ni. Ó sì sá ọmọ ìyá àwọn ìyá tiwa ní Nàìjíríà bí náà, ó ní tó bá mi fà ń jọ́ sí tó fi lọ tì mọ́lé lọ rẹ̀, torí pé wọ́n ti mọ̀ pé ah ọmọkùnrin ó sì Islam rí, àìní ṣe mọ́ rẹ̀ yìí báyìí yóò pa àwọn la. Gbogbo ọ̀nà làwọn gbúdọ̀ fi ipá àǹfì nǹkan ṣe. Ẹ wá wo lónìí báyìí, ẹ wá dúró àwọn tó ti kó ní Islam yóò sì Islam nígbà tí pò tọ́lá àgbẹ̀dá ni. Ẹ jẹ́ ẹ tẹ̀lé mi ká lọ gbọ́ fọ́nrán àfáà yìí. Ah, mùsùlùmí àti mùsùlùmí.
Èèyàn ọ̀mùtí ni máa mutí sá, ẹnìkan wá fẹ́ tàn sórí rẹ̀, wọ́n ní kọ́lé tètè kírun. Ó ní sẹ̀rí àyín náà ni ò jẹ́ kí òun kírun. Ẹ̀yin náà lè mọ́ sọ pé tẹ̀yìn bá ti mutí ọmọ kì í ọmọ débi irun. Àfa yẹn ni ò lè máa kí irun rẹ lọ, sì máa mọ ọtí rẹ náà lọ kó lè. Sẹ́rí àwọn oní sẹ́rí báwọn yẹn ti máa ṣe wàásù yẹn máa bí mi nú.
Ó lẹ́lìkan wà ọ̀mùtí ni, ó ń mutí, ẹnìkan á fẹ́ tán sóríire. Gbàtẹ́jẹ́ fẹ́ tán sóríire, ó wá ní kó mọ kírun. Oríire wo ló wà wípé ìkànnì ní kéèyàn mọ kírun? Ẹgbẹ́ ó ní wọ́n fẹ́ tán sóríire. Ẹ àwọn mọ́ tán ẹ̀wọ́nú ẹ̀sìn wọn ni. Ó ti yẹ yín báyẹn. Tẹ́ ẹ bá ti wá sọ pé ẹ ṣe abẹ́ ìrìjẹ́ tiẹ̀, wọ́n sọ díjà. Ẹ mọ ọgbọ́n yẹn ta arákùnrin, ẹ mọ wò. Arákùnrin tó sọ̀tàn rẹ̀ yìí, ẹ níbi títàn padà já sí. Ẹ mọ
Kéèyàn kàn gbé wá sí kalẹ̀ nìkan. Gbogbo ọmọ tí àdúgbò yìí ó di wìí, ó sì ní àdúgbò yìí ó di wọ̀, olè àdúgbò yìí ó di gbirigidi. Ẹ sọ pé mi àǹdákí sọ pé ó ti ya wèrè. Ẹ bá ń bí pé sóun lọ dáná. Ẹ máa wá gbọ́ ẹni tí wàá sọ pé oní ọtí ó di wì, ó ń sì ná ó di wì, ó ń gbó ó di wì, olè ó di wì. Ẹ bá ń sọ bóun ọba mu títọ́ ọmọ ìyá rẹ̀ ó mú, ọmọ bàbá rẹ̀ ó mú o. Kò gbọ́dọ̀ délé ìyá rẹ̀ kọ́mọ rẹ̀ ní tí mutí o, kò gbọ́dọ̀ délé bàbá rẹ̀ kọ́mọ rẹ̀ ní tí mutí o. Ó wá wò pé bóun bá ṣe wá sí yọ̀wọ̀ náà kò ní kírun tí ó fi lọ bọ́ lọ́hùn. Àní máa kírun rẹ lọ kó o tó máa ṣe kí ni, máa mutí rẹ lọ. Ó wá di pé tí wọ́n bá lọ mọ́sáàsì wọ́n wàá pè yá lọ kírun. Nítorí wọ́n lè jẹ́ pé ibi tí wọ́n ti ń lọ mutí ni wọ́n ti pè, yóò sì dìde yóò sì tẹ̀lé wọn. Ńgbọ̀ ya ló di pé wọn ò lọ pè má, òun náà ń dìde lọ mọ́sáàsì fúnra rẹ̀. Ẹ má gbàgbé ibi tí mo ti bẹ̀rẹ̀ o, ọ̀nà mẹ́ta lórí ire wa, wọ́n á máa tàn yẹn sórí ire, wọ́n á máa bẹ̀ yẹn sórí ire, wọ́n á sì máa jẹ yẹn pa sórí ire. Ẹni tí wọ́n tàn ní mo fẹ́ sọ.
Ṣẹ́rí wípé ọ̀nà mẹ́ta làwọn mùsùlùmí lò. Àwọn lè bẹ̀yàn kó wá bá wọn kírun, àwọn lè tàn wọnú Islam, àwọn sì lè jẹun pa. Ẹ tún gbọ́ nǹkan tí ó jẹ́ nǹkan tọ́lọ́run tó wọ́n ní okùn mọ̀ jẹ̀yàn pálí lórí. Tàtà wọnú Islam nísìn, ok, tán bá ti tàn, ok, tán wọn ọkọ bẹ̀ jọ wá mọ kírun wá bá ṣẹ̀sìn wa, tí ò bá ti gbọ́ mọ́ bẹ̀ kó gbọ́, wọ́n wà ló gbọ́ ọgbọ́n àrékèrèkè ẹ̀tàn. Ó lè sọ pé òun bọ̀, ó lè sọ pé oníṣẹ̀ṣe lo wọ́n nìyẹn, ó mọ̀ wá mọ́ṣáláṣí kó mọ̀ ṣẹ̀ṣẹ̀ rẹ, mọ́ṣáláṣí ò bàjẹ́. Wọ́n lè sọ pé ọlọ́jẹ̀ lòun o, ẹ̀wọ̀n ni kò bàjẹ́, ó mọ gbégùn rẹ, ó sì mọ kírun. Ó lẹ́lẹ́kẹta ni pé àwọn lè fọ́ọ̀sì èèyàn nígbà tẹ́ bá bẹ̀ tí ó gbọ́ tẹ́ẹ̀tàn tí ó gbẹ̀ tán, ẹ padà fọ́ọ̀sì ẹ̀ sẹ́sìn Ọlọ́run ni wọ́n ń fọ́ọ̀sì èèyàn.
Gbogbo style mẹ́tẹ̀ẹ̀ta tí Muhammad kọ́ wọn nìyẹn tá lè fi mẹ́yìn wọnú ẹ̀sìn. Ìdí nìyí tó jẹ́ pé ẹ̀sìn wọn bí ogun bí ogun bí ogun ni. Kò sínú tó yí mùsùlùmí wà tí ó lálàáfíà. Tá Àwùjalẹ̀ ló gbórí tí Àwùjalẹ̀ ló gorí afẹ́fẹ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò sí ìtumọ̀ ti wà tí ó lálàáfíà. Ẹ jẹ́ ń gbọ́ síwájú.
Nígbà ya ló di pé wọn ò pè mọ́, wọn ò bá mọ́sáàsì mọ́, òun fúnra ara rẹ̀ ní lọ pè èèyàn kírun. Nísì tó ń bá kíní lọ, ètò ń bá fàájì ọtí lọ, yóò tó mú yóò ní rádàó, yóò sì máa kírun. Ṣé ìdáwà mùsùlùmí ní sọ̀rọ̀ tó pọ̀ o? Ẹ pé kíni ẹni tá a bá rí mọ́sáàsì àìrí bọ́yọ̀mù tí ni. Níjọ́ kan táwọn mùsùlùmí bá rí mọ́sáàsì, wọ́n sì tún fi ṣe yẹ̀yẹ́ tí òfin ní wá mọ́ pé ah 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 sọ àràkọ́ ìní kí aláàdì lónìí, ah onímọ̀ dá o, ṣé ẹ̀ mọ̀ pé ẹ ti ya wèrè ni.
Allahu.
A kì í káàbọ̀ ni pé lágbájá sàlámù àlékún, bóò ni ṣé wọn náà ní pé sìlámù dùn jájọ máa ṣe o, má pàjẹ́ mọ́ o. Nígbà tá a ti rí lẹ́ẹ̀kan o, tó fi lè wá lẹ́sẹ̀ ara rẹ̀ lẹ́ẹ̀kan o, àìmọ́ wà mọ́ rẹ̀ ọwọ́ wa lọ́wọ́ tí ó bá ti wá máa wá lájìyà rẹ̀. Ó ti bóyá wọ́n bẹ̀ ni, bóyá wọ́n tán ni, bóyá wá sí kan lọ́gbọ́n bì kan tó wá wá masáàsì jọ kan tí tẹ̀ wá sọ wípé ọ̀ ọ̀ lóbi gàdúsì fìdí yéésì ìyàlẹ̀ wá ṣe masáàsì, onímọ̀ dá o, tọ́wọ́ tí ò wá fi wá mọ́, gbogbo ẹ̀yin tẹ́jọ wíńdọ́ náà lẹ́jọ́ jìyà rẹ̀, wọn ò níyà kankan mọ́ wájú ọlọ́mọba. Ẹ kì í ní sàlámù àlékún lágbájá, alihamudulilayi alihamudulilayi. Sẹ́yìn náà rí pé wà sílámù dáa, ẹ wọ ẹnu sí tẹ́ǹkì rẹ, ojú yín ṣe rí, wàrà yín ṣe rí, ẹ jájọ mọ́ kí bẹ́ẹ̀ bá ti wá di pé ẹ̀rí fúnra yín lẹ́ wà lọ, èso tún ti fẹ́ jápa padà nìyẹn. Ó wá di pé ń lọ ọkùnrin tá à ń wí yìí ń lọ ké sí yàn náà lé fúnra rẹ̀, ìrún wa wọ̀lá, ó di pé yóò dìde mọ́sáàsì, yóò kí yóò ti gbálẹ̀, yóò ti ṣe gbogbo ẹ̀. Àfa àbá gbé sí iwájú pé tọ́ lágbájá ọ̀fọ̀ tí ilẹ̀ o. Ó ní àjọsọ báyìí o, níta àjọsọ ni pé ìmọ̀ mutí ìmọ̀ kírun, ó sì rí pé irun ti ṣe kíni, ó ti wọlé mi.
Ṣẹ́ẹ́rí, ó rí pọ́ọ̀mù tí ni tẹ́lẹ̀, ó ti rí máa yẹn, ó ti rí pọ́ọ̀mù tí ni. Ó wá rí pé àwọn ti gé ní ààtì ẹ̀, ó ti ń kírun dáadáa, ó ti máa wọn ṣẹ̀sìn wọn. Ó wá ṣẹ̀ lọ bá pé ó fọ́ tilẹ̀ o. Ṣé ń di ọ̀rọ̀ yẹn? Ó ti tán wọlé, ó ti gé ní ààtì ẹ̀ tán. Táyé pé lọ́jẹ̀ ni wọ́n ti tán wọlé náà nu. Wọ́n ti gé, wọ́n ti wáyé pé ìdẹ́ra wọn. Wọ́n àṣẹ sọ fún pé ó fẹ́ egun lẹ̀ o. Òun nìyẹn ńgbà tí wọ́n gbà tán wọlé lójú Yorùbá, wọn ò tako tradition o. Tí wọ́n pé wọ́n á tako tradition ni, àdìgbà làbáwọn ni wọ́n ti nà kánlẹ̀ fún wọn o. Ṣùgbọ́n gbà tó gbé gẹ́gẹ́ gíláàdì tán níwájú pé wọ́n tako tradition, ẹ àwa láṣẹ ọba, àwa láṣẹ kìnìkan kìnìkan. Ìgbà tí wọ́n tó gé tí wọ́n kọ́ wọlé, wọ́n wọlé kúlúbọ́, wọ́n wọlé táyé pé bí èèyàn gidi. Gbogbo òfin Islam yẹn ti wà lẹ́ Yorùbá tipẹ́tipẹ́ o. Ṣùgbọ́n àti mo ti gain ground, mo ò lè lò. Gbàtà sẹ̀ gain ground nísìn ní wọ́n sẹ̀ ń so rí fèsì wọn gangan. Ẹ lọ wò gbogbo ọ̀pọ̀lọpọ̀ àpèrè ọba nísìn, ó ti fẹ́ di mùsùlùmí tán. The same thing náà wọ́n ló fọkùnrin yìí. Ó sáré pọ́lọ́tì ni kó o tó tàn wá. Ẹ̀sìn tiẹ̀, ṣé Ọlọ́run tó dán òun kò ní pákéjì kankan fún ìwọ ló wàá tàn kó wá sí bọ́sẹ̀ sí tiẹ̀? Ìgbọ́n tí wàá jèrè ọkàn ẹ̀ tán, ayé wáyé pé ò ní sílé ìmọ̀ o, ó fọ́ tí ilẹ̀ o. Ẹ má gbọ́, ẹ gbọ́ sí, gbọ́ síwájú.
Ó nínú tọ́sẹ̀lẹ̀ yóò mú kanú mẹ́tẹ̀ẹ̀ta o. Ó ní nínú kọ́ fọtí lẹ̀, tàbí tó ṣe pé tó o bá ti mutí, sẹ̀ríà tí wọ́n ní ká máa dá fún ọlọ́tí ká dá fún ọ. Sẹ̀ríà wo wọ́n ní kí wọ́n dá fún ọlọ́tí ni wípé ọlọ́tí tó bá mutí wọ́n ní ká nà lẹ́gbàá 80. Yes, ẹlẹ́mìí àdákì ni mo wí. Nígbà tá à ní Muhammad bẹ láyé.
Sallallahu alayhi wa sallam.
Ṣẹ̀gán wọ́n ní sẹ̀rí àtẹ̀yẹ ọlọ́tí ni pé wọ́n ní ká ẹlẹ́gbàá 80. Sáwọn kí ni ìmọ̀ ọdún sá? Wọ́n mọ̀ sọ fẹ́ni kéde wọn bá sọ̀rọ̀. Ẹ jọ, ṣé adult tó wàásù fún tó sì mọtí léwà ìmọ̀ lẹ́gbàá 80 sẹ́nu ẹni fi mú ni? Wọ́n sọ gbìyànjú, wọ́n sì sọ gbìyànjú ọmọ primary school. Ẹni tó lọ wàásù tó pé kó wá small sẹ̀sìn, wọ́n á ní sẹ̀rí Àníkẹ́ ẹlẹ́gbàá 80. Ṣé mo gbọ́dọ̀ nìyí? Ṣé adult? Ok, ó rẹ̀ pé sẹ̀rí àti yàn má dọ̀tí. Sẹ̀rí àti wọn kódà kó yẹ àbá àwọn 70 ló mọtí. Sẹ̀rí àti kẹlẹ̀ lẹ́gbàá 80.
40 lànàbì máa náyàn 40. Wọ́n gbà tó di pé ànábì kú tán, ó wá bọ́ sọ́wọ́ Umaru, ìjọba dọ́wọ́ Umaru.
Umaru wa ni nígbà tánẹ́bì máa ń náyàn lẹ́gbàá 40, ẹgbàá méjì ni máa ń lọ́pọ̀.
Ẹ̀rí ẹ̀rọ tó fi mọ̀ pé ẹ̀sìn ogun ọ̀gá ẹ̀sìn yìí nìyẹn. Gbọ́dọ̀ jẹ́ pé o pẹ̀lú prophet of God, ẹ̀rọ alẹ́gà méjì yìí pọ̀. Kí lè yá mùsùlùmí ni, kí lè yá gbọ́sẹ̀ ó mọtí alánàbí fún rẹ̀ yóò àbọ̀ ẹni mọ́ra, yóò ànàlẹ́gà 40, yóò lọ méjì pọ̀. Ẹni sọ ọmọ primary school ànàbí náà ni, àbọ̀mọ nursery school, àbádọ́t láyé kọ́ ànàbí ní ń bọ̀, láyé kọ́ ànàbí bàbá rẹ̀ lórí àwọn adult. Ànàbí fún rẹ̀ wà lọ́kẹ́gbà. Ṣé ànàbí yẹn ẹ fi lè ń praise ẹ̀ ní abẹ́ fi ń downgrade ẹ̀ náà? Ẹ ṣe ń gbọ́ kí nìyẹn síwájú.
Òun tòun ẹyọ kan lòun wọn máa fún yàn, àmọ́ ẹyọ kan wọn máa jẹ́ 80. Àwọn tí wọ́n jọ láyé ńjọ́ náà ní ẹyọ kan tí Umaru ojú méjì tànẹ́bì ńlọ́pọ̀ lọ. Ó ní tọ́ ọ bá ti lè fọtí lẹ̀, tọ́ ọ bá tún ti mutí, ó sì máa jẹ gba 80. Ó ní kò lè ń fẹ̀sìn lẹ̀, ó ní kò lè. Ọ̀làdìsí ànábì náà látún tẹ̀lé bẹ́ẹ̀ ni tó bá ti bá wa ṣe Ìsìláàmù yìí tó lóun ò ṣe mọ́, fàkútù lòun nù kọ́wù, wọ́n ní á gé ọrùn rẹ̀ ní wọn ò pé apá, wọ́n ní á gé lọ́rùn tó ti kú nù. Ó lóun ó ní bẹ́ẹ̀ ni wọ́n wá wo ìdájọ́ mẹ́tẹ̀ẹ̀ta pé nínà, fọtílẹ̀, kúkú, ọkàn fọtílẹ̀.
الله يلي.
Ẹ wọ̀nà tó gbà fi.
Ẹgbọ́rọ̀ àwọn òdìdí yòókù náà tó pariwo alẹ́. Ọlọ́run ṣàánú wa ní kọ́ńtì yìí, Olódùmarè ó yọ wa. Ṣé ẹgbọ́n tó tò ó tẹ́ni yẹn wọlé, ó tọ̀ bọ́nú Islam, ó mọ̀ pé ẹni yẹn mọ̀tì, ó tàn wọ, ó so scope ẹ̀ wọ, ó sì sọ pé ànábì sọ pé ọ̀nà mẹ́ta lèyẹn lè gbà mú yẹn wọnú Islam. Ẹ bẹ́ẹ̀ bí wàá gbọ́ bíbẹ̀ ẹ tàn, tí àgbọ́ ti tàn ẹ fipá mú wọlé. Ó wá mẹ́ni yẹn wọlé tán, ẹni yẹn mọtí ẹ lọ. Nígbà tó ó kú ni pé kò disturb òun, kò ní kó wọn mọtí. Ó wá dijọ́ kan, ó wá pè é, ọlọ́gbọ́rẹ́ wa, ó fọtí ilẹ̀ o. Ìyẹn wọ́n sọ pé ṣé bó orun lọ́lọ́ tí kò tó ní kò wọ́n bá yín ṣẹ̀sìn, ẹni tó ń sọ̀jẹ̀ ẹni ọlọ́jẹ̀ kò tó ẹni wọ́n bá yín ṣẹ̀sìn, ẹni tí wọ́n babaláwo ẹni wọ́n babaláwo kó tó wọ́n bá yín ṣẹ̀sìn, kó tó ẹni wọ́n bá yín ṣẹ̀sìn. Wọ́n wá sọ pé o gbúdọ̀ fọtí ilẹ̀. Ẹni tó jọba tẹ̀mọ̀ pé wọ́n pẹ̀ bí ẹ rí lọ́ba kẹ́tọ́ lọ wàásù fún kẹ́tọ́ ní dára yín. Síkírù Adétọ́nà ẹ rí lọ́ba kẹ́tọ́ lọ wàásù fún kẹ́tọ́ ní dára yín. Ó kú tán lẹ́yìn jáàmì òkú ẹ̀, bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Ok, ó wá sọ fún mi pé nígbà níbi tó wá dé yìí lẹ́yìn tẹ́ ẹ̀ tán wọlé, wọ́n á yẹ pé ẹ ní ìsìn báyìí tó bá ti mọ̀ pé ò ní fi ọtí lẹ̀ àkọ́kọ́ nínú kó máa jẹgba 80 àbí kó fọtí lẹ̀. Ẹ̀yàn ìwọ́n yẹ pé à òun ò lè fọtí lẹ̀ o. Wọ́n á yẹ pé ẹ wá sọ pé ilé ẹ̀kẹta ni pé Islam sọ pé ẹni tó bá ṣe ẹni tó ṣẹ̀sìn tó bá wọn ṣẹ̀sìn tó lóhùn sí mọ́ káwọn bẹ̀ orí ẹ̀, àwọn òde pariwo aláàgbà. Nígbà tá ẹ wọlé tán, ẹni ẹ wá rí pé ẹ ti fẹ́ mọ́ ni ó lá, ó wá lóun fẹ́ filẹ̀, ẹ wá sọ páyàpá, ẹ yọ cleveland àti secret court. Ṣé ní secret court náà ṣe kọ́ nìyẹn ni? Táyé kò fẹ́ bá wọn ṣẹgbẹ́ mọ́, àbúfẹ́ tàṣírí wọn, wọ́n mọ̀ fi kúlé ọkì. Ẹ̀sìn pélé lẹ́sìn Ọlọ́run. Ó lóun ò ṣe mọ́, ẹ sọ pé wọ́n ní kún wọ́n pa á. Àwọn èrè sì pariwo bí ẹni pé ní tí bọ̀bọ̀ yìí sọ bọ́ pọlọpọ. Ṣé kò gbogbo ìgbà tó ló mọ tí tẹ́ lọ wàásù fún, ṣé kò lè fa ẹni? Ṣọlọ́run nídìí ẹ̀sìn yín ni? Ọlọ́run tó dáa kò mọ bẹ́ẹ̀ ṣètò gbèsè ayé ẹ̀, ọwọ́ tiẹ̀ wá ní wá ló wá fi sí. Wá fún lọ́pṣẹ̀n pé táyà pé òun ò ní fọtílẹ̀. Ìyẹn wá sọ pé òun kúrò nínú Islam gbà yẹn, ṣe ọ̀sàpọ̀ wà ní wá sọ pé irọ́ o, kò lè kú òmọ́ o, ọ̀pá ni. Ó sì sọ fún pé kò lè kúrò nínú Islam mọ́. Ó tún sọ síta Ọlọ́run yẹn ní wọ́n rí pa kúrò nínú Islam, ikú lókùn tó fi lè wá kiri. Ṣé ẹgbẹ́ òkùnkùn ni tí èèyàn fi lè kú ńgbà tó wá wù yẹn? It's a matter of choice. O lè sọ pé òṣàṣì kan gangan choice ẹni. Ó sọ wá di pé tó wá yẹ pé òṣè mọ́, wọ́n ní kí wọ́n pa ọ́ ni. Kò tí ẹni wọ́n ní wọ́n pa ọ́, wọ́n ní wọ́n bẹ́ orí ẹ̀, wọ́n ní wọ́n bẹ́ ẹ lọ́rùn. Bó ṣe wà ní Kúránì náà nìyẹn, ẹ máa bẹ́ wọn lọ́rùn so. Ṣáàtú Mọ́mọ́dù Quran chapter 47 verse 4. Ẹ bá ní Quran ló lọ́ka. Bó ṣe wà ní Quran Tauba náà nìyẹn. Quran chapter 9 verse 5. Ẹ sì lẹ́sìn Ọlọ́run ni. Ọgbọ́n òpònú ẹlẹ́nu jẹrẹjẹrẹ sì ń sọ̀rọ̀ pé àwa Òṣogbo ni. Ṣé ẹ tí wàá sógbónú mọ́sẹ́ mọ́ bẹ́ ọrùn ẹ̀ ni? Àwọn ṣé lè gò wá ṣé ẹ mú àwọn ẹ mú wọn wúrà dáadáa tẹ́ ẹ fi gba ìwọ ọmọlúwàbí lọ́wọ́ wa. Ẹ mú wọn dáadáa tẹ́ ẹ ń condemn Yorùbá tradition and religion. Ẹ mú wọn dáadáa tẹ́ ẹ ń condemn ẹ̀. Ọ̀rọ̀ gidi wo ń bú wá tó ẹ̀ tán pariwo wèrè? Ọ̀rọ̀ wo ló mọ́pọlọ wá nu tọkùnrin sọ? Ní gbogbo tọkùnrin sọ kalẹ̀ ní ìwọ ló mọ́pọlọ wá ń bẹ̀? Ọlọ́run ṣàánú ran Yorùbá. Mẹ́wàá ń ṣe wá, mẹ́wàá ń ṣe wá. Mo sì mọ̀ pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, awareness pé ìṣẹ̀ṣe ti dé padà náà ni. Awareness pé àwọn alálẹ̀ ti di padà ni. Ẹnìkan ni yóò jí ni yóò jẹ́ nìkejì, ẹnìkan ni yóò jí ni yóò jẹ́ nìkejì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà lẹ́nu ìgbà títa Ọlọ́run bẹ̀rẹ̀ yìí, ẹ gbogbo àwọn tó ti ń padà wálé, tó ti ń dún ṣẹ̀ṣe, mí ò lọ́mọ babaláwo nínú wọn, mí ò lọ́mọ oníṣẹ̀ṣe nínú Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ní gbogbo àtàǹsọ̀rọ̀ mídíà yìí náà láti jáde. Àwa ara wọn tá a ti ráàlì sa wọn náà là ń takò wọn. Títa Ọlọ́run tó wá sí mídíà tí babaláwo bá dárí babaláwo mídíà, babaláwo kẹfà wá kífà kó mọ̀ sọ̀rọ̀ tútù ni. Ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ gbọ́n tó fẹ́ wí, wọ́n mọ̀ pé kí ni àwọn ẹlẹ́bọ nígbà tá a ti ráṣìírí tiwọn, àti wá ráṣìírí wọn báyìí, àti ráṣìírí wọn, àti pé lọ́nà gbé dání, gbogbo òdì rọ̀hún á fọ yẹ́kẹ́yẹ́kẹ́, a sì bẹ̀rẹ̀ sí ní fọ ẹ̀ tí rí nǹkan kan. Ṣùgbọ́n mọ̀ pé ìwọ tó ń gbọ́ mi, ẹni tó rí ẹ̀ bá pé, ẹni tó bá jólùfẹ́ òtítọ́ yóò tako irọ́ púpọ̀. Ẹni bá jólùfẹ́ òtítọ́ yóò tako irọ́. Ẹni tó rí ẹ̀ bá pé, yóò rò pé ẹni tó ọmọ yẹn sọ ó dà pé àsìkò dé tèmi náà padà kéèké mo kì í fọ́ọ̀sì yẹn padà. Ẹni tó lè dánú rò torí ẹ̀ pé tó lè decide fún rẹ̀, ẹ kéèyàn sì mọ̀ rò pé kí làwọn yóò máa sọ. Ó tí tó tán ni o, ẹ ń bá tó tán kò ní ohun tẹ́nìyẹn kó sọ. Ẹni tí yóò fún ọ lówó oúnjẹ, ẹni tí yóò dáṣọ fún ni, ó lè pe ní lárugún ni. Láṣẹ lọ lójú gbogbo apá lápadà, gbogbo ọmọ aládé lápadà. Èyí lójú òfin ní tìrẹ wa, lójú òfin ní tilẹ̀ Yorùbá, lójú òfin ní ti àwùjọ Yorùbá lápapọ̀ nílẹ̀ Yorùbá ó fi gòkè. Nígbà gbogbo bá ti dóńbilẹ̀, ṣé ẹnìkan àwọn àgbẹ̀ báyìí àti kúrò lọ́wọ́ pé kó mọ̀ fi búra ni. Mo ò ní fìwé àtọ̀ àjòjì búra mọ́. Mo jẹ́ pé nǹkan náà gbogbo wa, nǹkan tá a gbàgbọ́ náà láti mọ̀ búra. Bí ẹni tẹ́ bá fògùn búra fún, ṣé ayé rò àròwò kò jẹ. Ká máa wò. Gbogbo ẹ̀rọ olólùfẹ́ wa tẹ́ ń wò káàkiri àgbáláyé, ojú tẹ́ fi wò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo kí wa ní ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́.